يا إلهي يا ربنا لا تكلنا لماركسي كن لنا أبدا آدمي لا تدعنا لماركسي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam, léyìí tí ẹ̀ní pẹ́ púpọ̀ lérí ọ̀rọ̀ náà kí n tó bọ́ síbi n táwa máa fi dèdé àsìkò yìí ṣe lọ́jọ́ òní. Ẹ rí wípé mo kọ́ síbi tọ́pìkì mi wípé ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá wa ní Markaz, kí ló dé tẹ̀ ń wo bàbá Mudiru níran? Ìṣeéṣe kó já sí pé ẹni tó bá rí àkọlé tí mo kọ yìí tí ò gbọ́ ohun tí mo fẹ́ sọ lérí ẹ̀, ìṣeéṣe kó má gbọ́ mi yé, ìṣeéṣe kó má understand kí ni nǹkan tí mo fẹ́ láti sọ. Àfáà wa, kí ló kọ àfáà yìí náà o, àfáà Nurudeen Ògbómọ̀ṣọ́, mo rí prógámù wọn kan tí wọ́n ṣe lónìí, wọ́n ní ọ̀rọ̀ bàbá Mudiru yìí ò yí àwọn mọ́. Wọ́n wá sọ ọ̀rọ̀ tó pọ̀ níbi ọ̀rọ̀ wọn, àmọ́ tí mo kàn fẹ́ mú jáde níbẹ̀ ni wípé kò rí bẹ́ẹ̀ o, pé lóòótọ́ Ọlọ́run ṣàánú Mọ̀lánà Mudirul Markaz púpọ̀, Ọlọ́run ṣàánú wọn gan, Ọlọ́run sì kó agbára lé wọn lọ́wọ́, wallahi alazim, Ọlọ́run kó agbára lé wọn lọ́wọ́ gan o. Àmọ́ Mudiru bẹ̀rù Ọlọ́run gan, ìpayọ̀ Ọlọ́run bẹ fún wọn gan, ní ò jẹ́ kí wọ́n lo agbára bọ́bà mi ti kó lé wọn lọ́wọ́. Tí wọ́n bá lo tí wọ́n ní lágbára ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè, àwọn òpònú tí wọ́n ń pera wọn ní sàlàfíà, wàláhì ọ̀pọ̀lọpọ̀ ni ó ti wà lẹ́wọ̀n, wàláhì tàláhì, wàláhì thumma billahi alazim, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ti wà lẹ́wọ̀n. Tẹ́ ẹ dérí wèrè aláṣọ, wàláhì yóò ti wà lẹ́wọ̀n. Gbogbo fìrífìrí tọ́ rí òní, Mùdírù ò dá sí i, Mùdírù ò dá sí i. Tí Mùdírù bá dá sí i, wàláhì ó ti wà lẹ́wọ̀n ní wèrè aláṣọ. Bẹ́ẹ̀ wá ní gbogbo àwọn tí wọ́n rí bí rẹ̀. Bọ́lọ̀ ń ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Fọ́ọ̀tì ò wá sí lọ́wọ́ Mùdírù lérí tí ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àwọn àfáà wa yẹn ní try láti pé kí n tún ọ̀rọ̀ yẹn ṣe. Mo sì rí pé bí ó ti rí lára wọn ní làwọn náà fi sọ̀rọ̀, torí lẹ́yìn tí ń jòdòdó, gbogbo ẹni tí ó bá jẹ́ olólùfẹ́ tọlọ́hun tànábì lára Mọ̀lánà Mudirul Markaz, bí ó ti rí lára ẹnu, bí ó ṣe rí lára ẹnu, bí ó ṣe rí lára ẹnu. Ah, Ọlọ́run ó mà mólè, òtútù ó mà kọ́ má lásọ̀.
Èyí tó dájú tá a ṣe iyèméjì ń bẹ, tó dájú tá a ṣe iyèméjì ń bẹ, ó ní wípé gbogbo àwọn tí wọ́n ń fi mùdírù mọ́ríkàsì, tí wọ́n ń fi wọ́n ta yín, tí wọ́n ń bú wọn, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, kò sí èyí tó lè mú jẹ nínú wọn. Wàlọ́hì wàlọ́hì thumma billahi alazim, wọn lè ní àtibọ̀tán. Kò sí ọgbọ́n tá fẹ́ dá, kò sí ọgbọ́n tí Ṣẹ̀kíyù Ṣítù fẹ́ dá tí ò ní ráàrí kó tó fàyè yìí lẹ̀. Kò sọgbọ́n tó fẹ́ dá. Yẹ́lmà yín almal'un, kò sí ọgbọ́n tó fẹ́ dá tí ò ní ráre kó tó kù láyé yìí. Kò sọgbọ́n tó fẹ́ dá. Àti gbogbo àwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀ tẹ́dẹ́rì wèrè òpònú ẹníyàwó mẹ́jọ, kò sí ọgbọ́n tó fẹ́ dá tí ò ní ráre, tí ò ní yẹ̀yẹ́ kó tó fàyè yìí lẹ̀. Tẹ́dẹ́rì Kùtẹ́bí àti gbogbo àwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yin àgbàlagbà wa ní Markaz, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run kó má fi yín lẹ̀, kó má dà yín láàmú, kó má yẹ̀yẹ́ yín.
Àmín.
Kí ló dé tẹ́ ẹ dákẹ́? Ẹ ń retí pé mùdírù ní kí wọ́n gbìjà ara wọn. Ilé ṣiṣẹ́ o, àmọ́ àwọn aṣẹ́ kan ń bẹ tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn aṣẹ́ kan ń bẹ tó yẹ kẹ́ ẹ ṣe táyé ò fi rí wípé lóòótọ́ lẹ̀ ń ṣiṣẹ́. Kí ni yálùmọ̀ yìí ń ṣe lérí iyẹ̀pẹ̀ títí dìsìn? Kìí ṣe kó kú mọ́mìnì pẹ̀lú lérí iyẹ̀pẹ̀ tí ń sọ o. Kúkú kọ́ o, ẹnìkan ò rókú sẹ́nìkan o. Ọlọ́mọ pa, ọlọ́mọ pa wá náà o.
Àmín.
Ọlọ́mọ kúrò ẹ̀mí ẹnìkankan o.
Àmín.
Àmọ́ kí yálùmọ̀ yìí sì máa kó sì fírí, kó máa rìn lọ rìn bọ̀ nínú ìlú dìsìn. Ah, ẹ̀ ṣiṣẹ́. Ẹjá bára sòdodo ọ̀rọ̀ títí dìsìn. Ìmọ̀ máa dákọ̀ mùdírù panyanyan ni. Ẹ ṣiṣẹ́ o. Tírú wa yìí, tá a bá wà nírú àyè tẹ́ wà, irú wa yìí, tí a bá nírú agbára tẹ́ ẹ ní, irú wa yìí, tí ẹnu wa bá tọrọ bẹ́nu yín ti tọrọ, gbogbo ẹ̀yin àgbàlagbà wa, ẹ̀yin bàbá wa ní Mẹ́ríkàsì, gbogbo yín ní ń bá wí o, gbogbo yín mo dájọ́ ọ̀rọ̀ yìí kọ o, àti ẹni tó dájá tó jẹ́ adájọ́ ọnú yín, àti SAN nínú yín, àti lọ́ọ̀yà nínú yín, àtàdájọ́ nínú yín, àtolówó nínú yín, àtolówó nínú yín, àti mámù nínú yín, àti mùdírù nínú yín, àti lẹ́kítọ́rà nínú yín, pòfẹ́sọ̀ nínú yín, dókítọ̀ nínú yín. Ah, ẹ máa ṣe tó yẹ kẹ́ sí, ẹ ṣe tó yẹ kẹ́ sí o. Gbogbo yín sì dákẹ́. Yẹ́lmàyín almal'un ìsìn yàkàyàkà àáfàá yín tẹ́yìn fi ń já fàáfàá wa, tí àáfàá yín wá ń jẹ́ àáfàá àáfàá tiwa, ẹ sì rí nǹkan kan sí. Ẹ dìde káti ẹ̀ wá wo orú àwọn òwò ní bẹ lẹ́yìn ẹ̀. Ẹsẹ̀ tó yẹ kẹ́ ẹ ṣe, ká wo báwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ ti lágbá tó. Ẹgbẹ́ tó yẹ kẹ́ ẹ gbé nínú gbèsè, ká wo àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ bí wọ́n ti lówó tó. Yé tẹ̀ dákẹ́.
Kí ló dé tẹ́ dákẹ́? Ṣé sùúrù ńlá kele yìí fún yín? Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ẹ má láéláé ro wípé mùdírù ní kí wọ́n gbèrú gbèsè bẹ́ẹ̀. Èyí táwa ń ṣe yìí, kálukú mọ̀ yìí pé nínú ẹni tó dó ti yẹ́lìmọ̀ yín lọ́rùn, èmi yìí ṣe nàmbà 2 o, nàmbà 1 ní èmi Abdulhakeem El-Manfaluti. Nàmbà 1, èmi yìí ṣe nàmbà 2. Mo wá rí àìmọye nínú èèyàn, àìmọye nínú èèyàn. Abdulhakeem Tèmítọ́pẹ́, máa blọ́ọ̀kù ẹ tọ́ba tọ́ tí ọba sọ́ra, máa blọ́ọ̀kù ẹ kúrò ní péjì mi yányá, máa blọ́ọ̀kù ẹ tọ́ba sọ́ra. Sọ̀rọ̀ pé hamasa ni fi ń sọ tí ń sọ yìí, ní tí ń sọ yìí ó sì kàn ọ́, máa blọ́ọ̀kù ẹ o. Àìmọye èèyàn ìní màá ń sọ fún mi, ìní wọ́n pè mí nínú ẹni tó lè sọ fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ń sọ nǹkan mi lẹ́yìn, torí mo ṣe prógámù kan jò ní, mo ní àwa tá a jẹ́ Markaz àníwá tá a kọ́ lára àfa àwa àgbà Mọ̀lánà Sheikh Adam. A ní sábòsí fún yàn, a ní fàyè lẹ̀ kí wọ́n sábòsí fún wa. Mo ní wà ń bẹ́nu àwa tá a jẹ́ Markasi tó ṣe wípé ń jẹ́ Markasi ni kò níwà Markasi, ìwà bòmí lónìí. Mo láti mọ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a jọ jẹ́ Markasi, ọ̀pọ̀lọpọ̀ la mọ̀ o, tó ṣe pé tí wọ́n máa sọ nípa wa ni pé wàhálà yín ti pọ̀ jù pẹ̀lú tá à ń ṣe. Gbogbo àwọn tí wọ́n ń wí bẹ́ẹ̀ látòkèdélẹ̀ tí wọ́n ń rí èyí tá à ń ṣe yìí nírìí wípé wàhálà wa ti pọ̀ jù pẹ̀lú tá à ń ṣe yìí, àti gbogbo àwọn tí wọ́n bá nírú àníyàn bẹ́ẹ̀ nínú ẹ̀mí, wọ́n ṣe wàhálà tí wọ́n fi fààyè wọn lẹ̀. Wàhálà náà ni wọ́n ṣe tí wọ́n fi fààyè wọn lẹ̀. Tí wọ́n bá rí gbogbo eléyìí táwa ń ṣe yìí nírìí wípé wàhálà wọn ti pọ̀ jù, ẹ kó sínú wàhálà tẹ́ fi fi ayé yín lẹ̀.
Amina.
Tí ẹ bá rí gbogbo orú wa báyìí tá à ń jáde tá à ń fara gbọta nírìí wípé ìjà gbogbo wa ń làwa kan dìde tá à ń jà, ọ̀rọ̀ rí ẹ lè fi sọpọ́tì wa lérí irú tá à ń ṣe yìí. Ẹ wá ń dúró nídùú wípé wàhálà àwọn ti pọ̀ jù, ẹ ṣe wàhálà tẹ́ fi kúrò láyé ni pẹ̀lú ògbó ọlọ́.
Amina.
Àtẹ̀yìn tẹ́ ń rí wa ní rí pé in tí wọ́n jẹ náà ń wà, yá subhanallah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. In tẹ́mi ó jẹ lèmi wá dé ní social media, wàláyì tàláyì súnmọ́ billahi lẹ́sìn la ilaha illa huwa, in tí ń jẹ́ kọ́ mo wá dé ní social media. Kí mo wá fẹ́ fàyọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wá ń pè mí, wọ́n wá sọ fún mi pé àfáàfáà tí adákọ̀ ẹ̀fọ́ ọmọ yẹ́lìmọ̀ yín lẹ̀, yóò kàn máa rí yín fín ni kíní kan. Wàláhì summa billahi, ní tí mo sọ yìí tí n bá fi parọ́ èmi náà Ọlọ́run, ọmọ yẹn kéré sí yín, yóò kàn máa rí yín fín ni. Ẹ mèsì tí mo fi parọ́ lẹ́nu mọ́, èsì tí mo sọ fún gbogbo àwọn tí wọ́n ń pè mí, èsì ẹyọ kan náà ní fún wọn, wọ́n rí mi ìsọlé. Mo ní Kẹ́mi wo pé yẹ́lìmọ̀ yẹn rí mi fín, kí n wá filẹ̀ kí n pa tì. Àrífín tèmi tí máa ń ṣe fẹ́mi sótó de in tí àrífín ti ń ṣe fún mùdírù wọn. Sótó. Lukmanu Káyọ̀dé, ìwọ ti kú láyé látòní lọ́ntì ẹ̀.
Blocked. Lè máa rán nǹkan mi. Lukmanu Káyọ̀dé, mo ti block ẹ̀. Wọ́n ti kúrò ní gbòòrò ayé. Masilob Salbu ti bọ́ọ̀nù. Bí n bá ilé ti block òun yà yín, Salbu ti bọ́ọ̀nù. Abibu Ọlálàdé kẹ́lẹ́ mọ̀ pé eré kọ́ mo bá wáyà yìí, ìbéèrè wá program tí ń ṣe yìí. Abibu Ọlálàdé Ọlálékan, ìwọ náà ọ ti kúrò ní gbòòrò ayé. Bọ́ba ti comment tí ò dáa pẹ̀lú mi, yín máa block ẹ straight ni, máa block ẹ dànù ni. Kọ́ lè mọ̀ yí pé gbogbo rubbish èyí tí kálukú yín ń wí òun, ṣé èmi sọ fún ọ yí pé followers ní wá? Èmi tó yẹ pé ayé mọ̀ mí à ń tọ̀rí kìkì tábà, wọ́n á fún wọn lésì bẹ́ẹ̀. Ah, ní ah, òótọ́ ni o. Yes, and that is why kò tí ì sí irú ebú tí ọmọ náà lè bú mi láyé tó lè nù mí, kò lè dùn mí. Ẹ wo orú èébú tí ń bú Mùdírù. Gbogbo ìgbà tó bá fẹ́ gbé píkṣọ̀ Mùdírù sẹ́rí prógámù rẹ̀ tí ó ṣe píkṣọ̀ gbà tí ó rẹ Mùdírù táàrẹ̀ yẹn wọ̀ wọ́n la gán ìní máa gbé wá. Àmọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Abdulsalam Bọ́lákalẹ́ awalus nẹ́ẹ̀nì tó máa ń sọ yìí, ń sọ fún ọsẹ àwọn àáfàá rẹ tí wọ́n kọ, kí n tó block ẹ mo fẹ́ sọ yìí o, torí block ẹ nìsín, àwọn àáfàá rẹ tí wọ́n kọ ní kí wọ́n jáde kí wọ́n bá mi ṣe nìkọ́ṣù lérí awalu ithnain. Tí ì bá fi ẹran wọn yí yépẹ̀, èmi nà Ọlọ́run. Awalu ithnain tí wọ́n fi wá púrúfù ẹ̀ fún mi bí Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì, àwọn àáfàá rẹ tí wọ́n kọ ẹni mo sọ, kí wọ́n jáde ká wá ná kọ́ṣà mi lérí awalu ithnain, ká fi wá púrúfù ẹ̀ fún mi kọ́ ànábì ní bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì. Tí ì bá fi ẹran wọn yíyé pẹ̀, èmi nu ọba tó dá mi nù. So lẹ́yìn ìgbà tí mo sọ yìí tán, blocked. Ṣé ó ti yé? Sálbù ti bá ọ náà nù, bọ́ ti wá lò tó fi kú láyé nù, sálbù ti bá ọ. So kẹlòmíì tó comment tí ò ṣe pẹ̀lú mi, màá block ẹ̀ dànù ni. Mo sọ fún ẹ pé èyí ń wá follower wèrè kan, àbí wọ́n sọ fún ọ pé mi ń gbowó lórí Facebook. Ibi tí wọ́n ń lọ ó ní wípé irú ìdìde tiwa lérí wípé ìrà onírà Mùdírù, nǹkan kan ò ní ṣe wọ́n. Part tiwa ńlá ń plè yẹn. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ́ẹ̀ṣiṣẹ́ o, àmọ́ kò hàn. Bàbá Kútú Jìfù, mo kí yín púpọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ṣiṣẹ́ o, àmọ́ kò hàn, kò sì yọ. Nínú tí ó múṣẹ́ yín yọ, kò yẹ kí yálmà yín lo oṣù yìí délẹ̀ kí wọ́n tó gbé oṣù yìí, oṣù kẹ́ni yìí, oṣù kẹ́ni tá a wà ń bẹ̀, oṣù kẹ́ni 2026 yìí, kò yẹ kó lo oṣù yìí jálẹ̀ ká tó gbé. Gbogbo ibi tí bá ń gbé, gbogbo ibi tí bá ń gbé títí dìsìn, kí yálmà yín kó sì máa rìn kó máa yan, kó máa rìn kó máa yan nínú Nàìjíríà yìí. Ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ o. Ẹ wo àfáà Ìbàdàn ní mad kọ́lọ̀n kó sàlékún dáadáa fáfà náà.
Àmín.
Ẹ wo ohun tó sọ pẹ̀lú mọ́ríkàsì.
Ẹ wo ohun tó pe ẹ̀yin bàbá wa yìí, ẹ wo ohun tó fi kàn yín. Sẹ́ẹ̀mọ̀ yín pé ẹ wà ń bẹ̀ wà ń jòkó ní alkọ mùdírù ní mùdírù sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mùdírù sọ ẹni àfáà náà fi tètè sáré lọ Mẹ́kà tó lọ lè bẹ̀bẹ̀. Ok, mùdírù wa ń sọ ń jọ́nà yìí pé n tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá ṣe, èmi ò ṣe é. Ṣé wọ́n sọ̀rọ̀ fún yàn jù bá ń lọ ni? Wọ́n sọ̀rọ̀ fún yàn jù bá ń lọ. Wọn kì í bá yàn sọ̀rọ̀ jù bá ń lọ. Àgbàlagbà ni yín, ọ̀rọ̀ yé yín, ọ̀rọ̀ yé yín. Gbogbo nǹkan kẹ́ máa retí pé mùdírù náà ni ó dìde sí fúnra wọn. Ẹ wá, mo wá fẹ́ fún yín lápèjúwe kan. Ògo Ìlọrin, Ọlọ́run kó ṣàlékún dáadáa fún gbogbo wọn látòkè délẹ̀.
Àmín.
Tí àfáà wa, bàbá wa Murtado Àdìhó, bàbá ń Bàrígà, tí wọ́n ń jẹ́ ìlérí fógo Ìlọrin náà. Kí ni wọ́n gbógo Ìlọrin kalẹ̀ fún? Wọ́n gbé e kalẹ̀ fún gbogbo ẹni tí ń bá ń sọ̀rọ̀ òdì, àbí ń bá ń fi ẹnu tí ò da, àbí ń bá ń ó kọ tí èso kọ Ìlọrin tí bá fi ń pè é. Ẹná gbógo Ìlọrin kalẹ̀ fún. Ògo Ìlọrin sì ń ṣiṣẹ́ níṣẹ́ tí èsì kéèké. Wọ́n ṣiṣẹ́. Ògo Ìlọrin ò ní ṣiṣẹ́ mọ́ríkàsì o. Iṣẹ́ Ìlọrin lògo Ìlọrin ṣe. Tàwíìdì, owó labí, owó ni wọ́n yọ. Àwọn tábí ọ bí orí ibú ni ọrùn pé wọn bí ni. So you are blocked. Tàwíìdì kọ. Èèyàn jẹ́ tàwíìdì tó wà fowó labí sí ọmọ àlè. Sẹ́ẹ̀rí irú jama bẹ́ẹ̀ ó yẹ kí mọ́ríkàsì ni tí wọ́n ní kọ́dá mú wàtídà, tí wọ́n sì ní nufus. Àwọn bàbá Lágége. Ọ̀rẹ́kùn sálà láìfù mo wà fa.
Ẹ wà láì ṣe wà ní dìrásà ni.
Èyí tí ẹ wá tí wọnú dìrásà gan. Ọ̀rọ̀ bàbá Lágége ní ń sọ pẹ̀lú nítorí ń gbé ẹnu kọ́dà mo màmá tó fi sí fọ́lùmù káyìn lè mọ̀ pé ọmọ bàbá Lágége ní ń bá sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n kan máa sọ fún wọn pé mọ̀ríkà sí ni wá o, fáàrí àdámọ̀ lájẹ́ o.
Kàsí ni wá o, fáàrí àdámọ̀ lájẹ́ o.
Mọ̀ríkà sí ni wá o.
Fáàrí àdámọ̀ lájẹ́ o, mọ̀ríkà sí ni wá o, fáàrí
Tó bá jẹ́ òkúta àlìkìyámọ̀.
Inshallah.
Tí ṣé Adam tó bá tò sẹ́yìn àná.
Rahimahullah.
Tó bá tò sẹ́yìn àná, àwa máa tò sẹ́yìn ṣé Adam.
Inshallah, inshallah, inshallah.
Inshallah, bi qudratillah.
Inshallah, bí ó ti rí nu.
Ìyẹn bẹ́ẹ̀, ẹ dákun, ẹ bá a sọ lórí burúkú, ẹ bá wá nọ́mbà àfáà tọ́lé àwọn èèyàn fẹ́, wọ́n fẹ́ fọwọ́ ṣọwọ́ sí wọn, wọ́n fẹ́ ṣọwọ́ sí wọn.
Ok.
A rí pé ọkọ̀ fún 1 million láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹrú Ọlọ́run náà tó fẹ́ ṣọwọ́ sí wọn.
Kò sí ìyọnu, màá ṣiṣẹ́ tọ̀.
Inshallah.
Ń ṣiṣẹ́ tọ̀. Ẹ dákun
Wọ́n fà lójú ẹ̀kọ́ ọkọ̀ àwọn sálàfì.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ wà lé prógámù bá ti ń ṣe prógámù, ẹ kálukú náà ń gbọ́ dàrẹ́tì báyìí. Gbogbo ẹni tí tó bá ní nọ́mbà yẹn àbó ní bá ti lè gẹ́tì, ẹ dákun, ẹ bá ń wá, ẹ bá ń wá nọ́mbà àfáàwà Tọ́lẹ́hà Abdallah Al-Azhari, ẹ bá ń wá.
Ìmọ̀ ìmọ̀ ọmọ.
Ọmọ bàbá Lágége, albarkọ̀ọ́lá bàbá Lágége, ẹ̀yin ẹ̀ ní ṣubú.
Amina.
Ẹ̀ ní ṣubú, ẹ̀ ní ṣubú pẹ̀lú kọ́lọ̀ ọlọ́lá haúlá.
Wala quwwata illa billahi al-azim.
Inshallah. Salamu alaikum. Wa alaikum salam tọ́lá. Naam, Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ, ẹ̀yin ní bàbá wa, Ọlọ́run bá yóò bá ṣàlékún àánú rẹ̀ fún yín o.
Àmín.
Ok, àfáwà Salaudeen Jamiu, ó yẹ ẹ bá ń send ẹ, dákun, ẹ bá ń send ẹ, ẹ máa expect ẹ, ẹ bá ń send nọ́mbà yẹn. Ọlọ́run bá ṣàlékún, yóò sì bá fi yín láyà balẹ̀ pẹ̀lú.
Àmín.
Kò wá ní dasẹ́nù máa yín lọ́wọ́.
Àmín.
Ẹ dákun, ẹ ṣiṣẹ́ tọ̀. Oṣù yìí ò gbọ́dọ̀ kalẹ̀ o. Oṣù tá a wà nù rẹ̀ yìí kò gbọ́dọ̀ kalẹ̀ kí wọ́n tó gbé yẹ́lìmà yìí. Ká tó gbé. And again, gẹ́gẹ́ bí nǹkan tí ń ṣe lọ, tí ń sọ lọ, irú bí Ògo Ìlọrin ti ń jẹun àti irú iṣẹ́ tí wọ́n ń ṣeun. Ok, ẹ máa expect, ẹ máa expect. Àti irú iṣẹ́ tí wọ́n ń ṣeun, a gbọ́dọ̀ nírú bẹ́ẹ̀ ní Markaz tí ó máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ní tí ó máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Àfáàwà Salaudeen Muhammadu Jami, ẹ bá ń send ẹ̀ sí WhatsApp mi. Ṣé ẹ ní WhatsApp number mi lọ́wọ́? Tó wáyé pé ẹ bá ní, 08030472856, 30472856. So WhatsApp number mi nìyẹn. Ẹ máa retí ẹ nínú WhatsApp number mi. Allazi yastahiqu takdira labuda an nuqaddirahu. So afa Tọ́lẹ́à Abdallah Al-Hazari, ó nídìí ká kọ̀ dára juhudu ẹ̀ dáadáa, ó nídìí ká kọ̀ dára juhudu ẹ̀. Aha, ẹ ṣeun gan, mo ti rí, mo ti rí, ẹ ṣeun gan, jazakumullahu kullal khair.
Àmín.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Wọ́n ti send nọ́mbà náà sí mi. Wọ́n ti send nọ́mbà náà sí mi. Ẹ ṣeun gan. Now, Khalifa Eléré láti Qatar, jazakumullahu kullal khair.
Àmín.
Okay, no problem. So ẹ dákun, ẹ̀yin bàbá wa, ẹ dìde o, ẹ dìde o, ẹ dákun torí tọ́lọ́. Ẹ má pè wẹ́rẹ́ lọ́rọ̀ o. Gbogbo nǹkan ká sì máa fojú rí náà, gbogbo nǹkan ká máa fojú rí náà. Títí ẹ má lo orin fataga fali ani òmùrin ẹ̀nà o. Ó níbi tá a ti lo eléyìí o, irú orin yẹn, fataga fali ani òmùrin ẹ̀nà o làmúyẹ fòsè bẹ̀lẹ̀ hamudi ilà amangafal. Ó níbi tá a ti máa lò, kì í ṣe bí irú ọ̀rọ̀ yẹ́lmà yìí, kì í ṣe bí irú ọ̀rọ̀ rẹ̀. So bí bẹ́lẹ̀ yóò ṣe máa nù pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, al-Maqtu'atul Adabiyya wa á bẹ̀rẹ̀ lálẹ́ kọ́dà bó já sí pé bí ẹsẹ̀ mẹ́rin àbí márùn-ún ẹ̀nà là kì í bẹ̀ kásà fi bẹ̀rẹ̀. La amúrúkà laisa fawqal àrídì bákin wàlá mimma qada Allahu waqi.
Làmúrúkà laysa fawqal ardi bakin wàlá mimma qadahu Allahu waqi.
Wàmà lílì màríhì azùn gẹ̀ẹ́rọ̀ kúté wàsáòbí fáwọkọ̀hù àkìdó nítọ́kì.
Wàmà lílì màríhì azùn gẹ̀ẹ́rọ̀ kúté wàsáòbí fawqahu àkìdó nítọ́kì.
Wàmà lílì màyètì ìlà kì í dùbà ẹ̀ wàlà ó kàánà tí làhù àrídú lè ẹ̀rọ ké.
Wàmà lílì màyètì ìlà kì í dùbà ẹ̀ wàlà ó kàánà tí làhù àrídú lè ẹ̀rọ ké.
Wàkámúyẹ̀mùdì lìfìrákùbìlà lìkọ́yìn wàlákìn láàlẹ́kọ́ àbílà fìràkì.
وكم يمضي الفراق بلا لقاء ولكن لا لقاء بلا فراق.
Naam, ẹja dáadó mẹ́rin náà. Àfààní làámúrúkà, mo fojú ayé rẹ búra, mo fi ọjọ́ ayé rẹ àbíbù wá nǹkan ṣe síkọ̀ rẹ yìí. Làámúrúkà, mo fojú ayé rẹ búra, lẹ́ìsà bá kẹ́yìn, kò sí nǹkan kan tí ó máa ṣẹ́kù. Bákíyá yẹbùkọ̀, bákíyá yẹbùkọ̀, ismu fáyìn rẹ̀ ní bá kẹ́yìn. Sẹ́ńtẹ̀lé mi?
Naam.
Àfààní lẹ́ìsà bá kẹ́yìn, kò sí nǹkan kan tí ó máa ṣẹ́kù fáwọkọ̀lẹ̀ àrìdì lérí lẹ́lẹ̀. Wàláwá kẹ́yìn, kò sì sí olùṣọ́ kankan tó lè sọ ni. Ismu fáyìlì wàkọ́nù wákọ̀ yẹ kìí, ismu fáyìlì rẹ̀ wà kẹ́yìn. Wàláwà kẹ́yìn, kò sí olùṣọ́ kankan tó lè sọ ni mímọ kọ̀dọ̀ Allahu níbi ntọ́lọ́mbà dá lẹ́jọ́ léèyàn lérí. Ntọ́lọ́mbà ti dá lẹ́jọ́ pé ó ṣẹlẹ̀ síyàn, kò sí ẹ̀ńtọ̀hún tó lè sọ̀yàn níbi kí nǹkan náà má ṣe ni. Wà má lè má rí hazon wà má hazon, kò sí èrè jẹ kankan, kò sí lọ́ọ̀k kankan lè má rí fọ́mọnìyàn, kò sí etí ọmọ jẹ́rè ń jẹ fọ́mọnìyàn. Géèrà kùtì, àfóúnjẹ kan téèyàn ti jẹ sínú, èrè jẹ rẹ náà nù. Dèdè ńtọ́ jẹ tó ti wọnú rẹ kó tó di pọ̀ kún, òun náà lè rè jẹ rẹ. Gbogbo èyí tó tí ì jẹ tó rà sílé, tó rà sínú storm ni, kì í ṣe tiẹ̀ mọ́, ìwọ kúkú tó jẹ mọ́. Wàsáwó bẹ́yìn àbí aṣọ kan téèyàn ti wọ̀, fáwọkọ̀wù akídùn nẹ̀tọ́ọ̀kì tí ẹ̀ ń tọ̀hún tó tún wá de táì sókè aṣọ yẹn pé tó wọ aṣọ kan tó tún wá wọ̀ míì lé. Ẹ ti mọ àwọn aṣọ tó yẹ pé wọ́n kọ́ wọ̀ sínú, wọ́n àwọ̀ kóòtù kan lé, wọ́n de táì sí. Sẹ́ńtẹ̀lé mi?
Náà.
Dèdè tó jẹ́ tiẹ̀ nù. Èyí tó tí ètí kàn ọ́ lọ́rùn tó o bá ti kú tán, kì í ṣe tiẹ̀ mọ́. Wà má lè mẹ́ìtì, kò ní sí nǹkan kan fọ́kù tó bá ti kú tán, nǹkan kan ò ní jẹ́ tiẹ̀ mọ́, nǹkan kan kò ní jẹ́ ti òkú yẹn mọ́ tó kù bá ti kú tán. Ìlà kí Dubai, ìlà kí Dubai, àfi dédé ẹsẹ̀ 6 yàtúbà. Torí kí Dubai ní tí wọ́n ń pè ní báhùn, polo apá báyìí, sẹ́ńtẹ̀lé mi?
Naam.
Látòkè délẹ̀ báyìí, dédé òdiwọ̀n tí wọ́n máa ń wọ̀n fún òkú tí wọ́n fi gbẹ́lẹ̀ fún, dédé tí ó ṣẹ́kù fókù nù. Wàláwó ká nátìlà ó àrídúlẹ̀ ìrákì, kọ́dà kó yẹ pòun ló ní gbogbo ilẹ̀ ìlú ìrákì. Bí ìgbà tá a bá sọ pé kó yẹ pé nìkan ló ní gbogbo ilẹ̀ Ìlọrin yìí látòkè délẹ̀, kó wá kú tán ká wá sọ pé ah, kẹ bó lọ́dọ̀ àyàn yìí ògidì ká ní ah, ládùúrú ilẹ̀ lọ ní bó ti fẹ̀ tó yòó ló sì ní gbogbo ẹ̀, ó yẹ gbé ilẹ̀ fún tí ó fẹ̀ láti yàn dọ́jọ́ ọba tí wọ́n sì òun nìkan sí. Ó tan rẹ̀ ni. Ẹsẹ̀ 6 náà ni wọ́n gbẹ́ fún, ẹsẹ̀ 6 tán wá gbẹ́ fún ti ẹnu ń tọ́ nínú gbogbo ilẹ̀ tọ́ ni. Sẹ́ẹ̀rí mi gbọ́yé?
Naam.
Afáàní wàkámúyẹ̀mú dìlì fìràkùbìlà àlekọ̀ọ́hìn wàlákìn láàlìkọ́ àbílà fìràkìn.
Wàkámúyẹ̀mùdélé.
Golden Son of Markaz.
Bílá
Ayakumullah.
Wàlákìn láàlìkọ́ àbílà fìrọ́kì.
Ayakumullah. Àfáàní wàkámúyẹ̀mú dìlì fìràkù, mélòó mélòó ń pín ìyà tó ti kọjá láàrin èèyàn méjì tí wọ́n sì pín yà, tí kan lọ lọ́tọ̀, tí kan lọ lọ́tọ̀, tí kan ò rí kan mọ́, tí kejì ò rí kan mọ́, bìlá lè kọ̀yìn, tí wọ́n sì tún padà pàdé mọ́ tèdíjọ́ gbé dàdìkẹ́ àmọ́. Mélòó mélòó rú nǹkan yà bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú ayé.
Wàlákìn, ṣùgbọ́n o, láàlè kọ́ hà, kò sí ìpàdé kan tí ó ṣẹlẹ̀ láàrin ẹnìkan sẹ́nìkan, láàrin ọkùnrin sóbìn, láàrin obìnrin sọ́kùnrin, láàrin ọmọdé ságbà, láàrin àgbà sọ́mọdé, láàrin àgbà ságbàlagbà, láàrin ọmọdé sọmọdé. Kò sí ìpàdé kan tí ó ṣẹlẹ̀ bílà fìràkìn tí ìpàdé wọn ò ní padà wá ní òpinya. Bá a bá pàdé lónìí, á padà fira wálẹ̀ ni. Ìpàdé tó ṣẹlẹ̀ láàrin ọmọ sí bàbá yóò padà dòpinya. Ìpàdé tó ṣẹlẹ̀ láàrin ọkọ síyàwó yóò padà dòpinya. Ìpàdé tó ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n sábúrò yóò padà dòpinya. Ìpàdé tó ṣẹlẹ̀ láàrin ọmọ sẹ́sọ̀gá yóò padà dòpinya. Ìpàdé tó ṣẹlẹ̀ láàrin ọmọ kéwú sáfà yóò padà dòpinya. Bọ́rọ̀ ayé ti rí nu. Haza wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Insha Allah, ibi tí a dùn sí ní alẹ́ yìí ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a máa pàdé ní ọ̀la. Mọ̀kọ́mọ̀ ẹlẹ́ẹ̀kẹta àti ẹlẹ́ẹ̀kẹta, ó dà ipá ti parí ẹlẹ́ẹ̀kẹta bí? Ẹ sọ̀rọ̀ sókè ní máa ń bá yẹn sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sókè. So ẹlẹ́ẹ̀kẹrin ayé asẹ̀fẹ́ bí a bá ti bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀hẹ́n. So méjèèjì, ìkànnì àwọn àfáà wa ni wọ́n request fún méjèèjì yẹn pé kí á bá wọn dá padà. Insha Allah, a bọ̀ sínú mọ̀kọ́mọ̀ yẹn lọ́la ní ẹlẹ́ẹ̀kẹrin tá ń kà lọ yẹn. So ibi tí Ọlọ́run bá ní a lè kárí. Àmọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀la lọ́la, so a kò ní tó 8:30 tá fi bọ́ sí dìrásà, kò ní tó 8:30. Àwọn kọ̀ọ̀kan ti understanding tí tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ọ̀. So ti yé, àwọn kọ̀ọ̀kan ti understand. So kò ní tó 8:30, kó má bàa di 9 kí n tó parí. Àwọn kọ̀ọ̀kan yóò ti yá àwọn kọ̀ọ̀kan báwọn. Kò ní tó 8:30 tá fi bẹ̀rẹ̀, kó má bàa di 9 kí n tó parí. So ti yé báyìí nísìn. So gbogbo tí a bá ké tá a bá ká, Ọlọ́run kó fún àlùbáríkà sí fún wa.
Àmín.
Àlékún àgbọ́yé, àlékún àmọ̀yé, Ọlọ́run má ṣe fi ta wá lọ́rẹ.
Àmín.
Gbogbo ntọ́lọ́run bá fún wa nínú mímọ̀, àlùbáríkà tó pọ̀, Ọlọ́run má ṣe fi dùn fẹ́ni kọ̀ọ̀kan.
Àmín.
Ọlá haúlà
wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo àwọn olólùfẹ́ tọ́lọ́run tànábì tí Ọlọ́run kádàrá pàjọ sí prógámù talẹ̀, gbogbo tí kálukú wa ń béèrè lórí, Ọlọ́run má ṣe dálẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ bá mi share prógámù yìí, kó má kẹ́nìkan tí ò ní share prógámù yìí nínú gbogbo àwa tí Ọlọ́run kádàrá pé àjọ wà lérí ètò yìí lónìí. So gbogbo tí kálukú wa ń béèrè lórí láàánú, Ọlọ́run má ṣe dálẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àmín.
Àlùbáríkọ́lá nàbí wa Muhammad
sallallahu alaihi wasallam.
Àfa wa ọ̀rẹ́ wa, àfa wa ọ̀rẹ́ wa tí wọ́n pè wọlé lẹ́ẹ̀kan, tí wọ́n pè mí o, ọmọ bàbá Lágége. Ah, àwọn eléyìí máa fẹ́ràn bàbá Lágége púpọ̀, ìfẹ́ yẹn pọ̀ gan ni o, wàláhì. Wọ́n request fún nọ́mbà àfa wa Tọ́lẹ́há Abdallah Al-Azhari ìpè 1 million kọ́lá àfa Tọ́lẹ́há gbàṣẹ, owó mi ò tún wọlé. Àwọn eléyìí yàtọ̀ sí 14 million guys. Bàbá 14 million Tọ́lẹ́há yàtọ̀ sí yìí o, kò béèrè owó, kò béèrè owó. So gbogbo ayé ti mọ̀ ọ́ nìsín, babaláyé kí ló fẹ́ máa bú láti máa fi ṣe bára ọ̀ní ta pẹ̀lú gbọ́dọ̀ ọ̀ní ta.
Àmín.
Yóò ta fún ọ ni, yóò ta fún ọ ni. Ṣé ti yé? So àfa Tọ́lẹ́há, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa, kó ṣàlékún dáadáa fún un.
Àmín.
Kọ́lọ́n kó bá wa ṣàlékún àánú fún un. Kọ́lọ́n kó wọlá ìfẹ́ tọlọ́run àti tànábì tó ní pẹ̀lú àfa rẹ̀, pẹ̀lú gọ́lọ́n kò ní yẹ̀yẹ́, kò sì ní ṣubú.
Àmín.
Ojú ò ní tì pẹ̀lú gọ́lọ́n.
Àmín.
Ọ̀làlá haúlà
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Al-Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Sallallahu alaihi wasallam.